Kábíyọ̀sí Elédùmarè, ọmọ ìyá má sùn sókè, dúró kó gbọ́ mi. Kí ló dé tí ọsàn tó ti dùn rí tó dàbí oyin, kí ló dé tó di kíkan lójijì? Ẹ gbọ́, àwọn wo gangan ló ń sọ igi àràbà tó ń sọ di ewédú? Ẹ gbọ́, kí ló dé tí ẹni tó ti lógo rí, tó ti hàn fáyé, tó dédé parẹ́ lójijì tá ò rí mọ́? Ejò ìkọ̀kọ̀, àwọn àkéekèe tí a kì í fojú rí tí ń bá ní rìnrìn àjò. Àwọn wo ni àkéekèe tí a kì í fojú rí tí ń bá ní rìnrìn àjò? Àwọn wo la pè ní abiyamọ afúnni ní májèlé? Tá a bá ń sọ̀rọ̀ nípa abiyamọ, òun lobìnrin tó ń tọ́ ọmọ lọ́wọ́. Ẹ gbọ́, wọ́n wà lọ́kùnrin, wọ́n wà lóbìnrin. Gbọ́ mi dáadáa, má ì sun, farabalẹ̀ kó gbọ́. Ẹ̀rọ ọmọ mi ìgbà tó bí, tó bá jẹ́ ọmọ dúdú ni, á dàbí kóró iṣẹ́, á máa dán, á máa hun gbogbo ènìyàn. Tó bá jẹ́ ọmọ pupa ni, gbogbo èèyàn ló fẹ́ gbé, wọ́n fẹ́ fọwọ́ kàn án, wọ́n fẹ́ tàpù ògo lára ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ abiyamọ onímájèlé nìyá ẹ̀ tàbí bàbá ẹ̀, ká tó rí oṣù 3 sí 4 sí 5 sí 6, ọmọ tó ti hun gbogbo ayé á bẹ̀rẹ̀ sí ní, á máa tínrín, á máa yòrò, á máa yọ́, kò ní wùyàn mọ́, á ṣáláwọ̀. Ayé àkàmàrà, tẹ́ ẹ bá dagbọ́n, ẹ má ta mí o, tí ẹ bá di odò, ẹ má ṣe gbé mi lọ. Ẹ gbọ́ mi, àwọn abiyamọ ọlọ́mú kíkan ń bẹ láyé. Àwọn tó ń sọgi àràbà dígi ewédú, àwọn tó ń sọ dídùn tó ń sọ di kíkorò, àwọn tó ń sọ èyí tó ti dára tó ń sọ di kíkan, àwọn tó ń mú kí ọmọ ológo kó sun ẹkún kíkorò, wọ́n bẹ. Báwo la ṣe dá wọn mọ̀? Ayé ò ní mú ọ. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn má làágùn jìnnà. Àwọn tá à ń sọ yìí, ó lè jẹ́ bàbá tó bí ẹ, ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ tó súnmọ́ ẹ jù, tó láìkì jù, ó lè jẹ́ ìyàwó ilé ẹ o, ó lè jẹ́ ọkọ ẹ tó jẹ́ pé tí ò bá wọlé ò ní sùn. Oh my God. Ó lè jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn tó lè ṣe kó má fi ọ̀rọ̀ ayé ẹ lọ. Ẹ̀yin madam màwẹ́ ní fọ̀rọ̀ lọ, abẹ fúnra rà, ẹ jẹ́ pa fún yín mọ́. Àbínú ayé yìí náà kọ́. Bíbélì sọ̀rọ̀ níbì kan, ó ní ẹni tó súnmọ́ ni jùlọ, òun lọ̀tá ẹni jùlọ, ará ilé ẹni, àwọn ni ọ̀tá rẹ̀. Kí lóhun tó fà á tí Bíbélì fi sọ bẹ́ẹ̀? Gbọ́ mi dáadáa. Tó o bá ti rí wípé ìrìn àjò ẹ̀yin méjì mẹ́ta ó ti ń di tiẹ̀ nìkan láàrin ẹgbẹ́, ṣọ́ra. Dandan kọ́ la fi ń lọ́rẹ̀ẹ́, dandan kọ́ la fi ń fọ̀rọ̀ lọ bàbá ẹni, dandan kọ́ la fi ń fi ọ̀rọ̀ lọ ọ̀rẹ́ ẹni, dandan kọ́ la fi ń fi ọ̀rọ̀ lọ ìyá ẹni, dandan kọ́ la fi ń fi ọ̀rọ̀ lọ ìyàwó, dandan kọ́ la fi ń fi ọ̀rọ̀ lọ ọkọ o. Gbọ́ mi o, ọmọ a máa gbàbọ̀dè ti ìyá ẹ̀, ti bàbá ẹ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, ọ̀pọ̀lọpọ̀ ibi tí a gbójú okùn lé, wọn yìí sábà jọ ẹni àgbà, wọn yìí jọ ẹni tó tó ní gbà, tó tó gbani. Tó bá ti rí wípé gbogbo ìgbà tó bá ti ń sọ̀rọ̀ fún ọ̀rẹ́ ẹ tàbí bàbá ẹ tàbí ìyá ẹ, kàkà kínú ẹ dùn, kàkà kó fèsì ayọ̀, kàkà kí wọ́n contribute, hmm, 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 ni wàá kàn máa gbọ́, hmm, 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 wàá kàn máa gbọ́ sound. Wọ́n á fajúro. Kàkà kó sọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ìbániwí, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ kíkan, ọ̀rọ̀ tó máa jáde látẹnu wọn sí ọ lẹ́ni tó pè ní ọ̀rẹ́. Ọmọ máa ń ṣọ̀rẹ́ bàbá náà, ọmọ àtìyá máa ń ṣọ̀rẹ́ ara wọn náà. Ṣùgbọ́n kàkà kó jẹ́ wípé ọ̀rọ̀ tó máa gbọ́, ọ̀rọ̀ tó máa tutù ló yẹ kó jáde, ẹni tó pè lọ́gàá, tó gbà fún, tó tẹ̀lé, kàkà kó jẹ́ pé ọ̀rọ̀ tó máa jáde sí ẹ, ọ̀rọ̀ tó máa múnú ẹ dùn, tó máa mú ọ, tó máa fi ọkàn ẹ balẹ̀, tó máa mú kó mọ̀ kó ṣe lọ́jọ́ ọ̀la, tó jẹ́ pé ọ̀rọ̀ tó déédéé gbọ́, ọ̀rọ̀ bí ẹgbàá.
Ẹ gbọ́, pẹ̀lẹ́ lákọ lábo. Ọ̀rẹ́ méjì a máa bára wọn jà, ìjà ìkorò gidi, ṣùgbọ́n nínú ìfẹ́. Kẹ́ ẹ tó parí ọ̀rọ̀ ìjà yẹn, ẹ ti máa rí solution, ara ti máa tù yín. Ṣùgbọ́n gbọ́ mi, ẹni tó lọ fọ̀rọ̀ ẹ lọ, tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ dé òpin, kìkìdá ariwo, kìkìdá ìnira, kìkìdá ìtìjú, kìkìdá ìrora, ẹni tí wọ́n ẹ̀gbọ́n tí wọ́n pè lẹ́gbọ́n, ẹ̀gbọ́n, gbogbo ẹ̀gbọ́n kọ́ lẹ̀gbọ́n gidi. Ọ o sì wà láàrin àwọn tó ń ṣe mistake. Oníṣèbí ìyàwó mi ni, ìyàwó ẹ̀gbọ́n mi, ìyàwó àbúrò mi, jẹ́ kí n lọ fọ̀rọ̀ lọ. Á tijú, á sọ tó jẹ́ òótọ́ fún mi, á fún mi ní good advice. Àìmọye ìyàwó ẹ̀gbọ́n tó jẹ́ olórí burúkú ni. Àìmọye ìyàwó ẹ̀gbọ́n tó jẹ́ pé olóṣì ni. Àwọn ẹlẹ́sẹ̀ òsì méjì tó bá ti wọ ilé, àfi kí ilé dàrú. Gbọ́ mi dáadáa, ẹ̀gbọ́n tó pè lẹ́gbọ́n tó fẹ́ yàwó, tó di wípé ìwọ àtẹ̀gbọ́n ẹ, àárín yín tó ti gún tẹ́lẹ̀ kò gún mọ́, tàbí àárín tí ò tiẹ̀ gún tẹ́lẹ̀ tó tún wá wọ́ọ̀sì sí, tíyàwó ẹ̀gbọ́n ẹ̀ ò rí nǹkan kan ṣe sí, ó rí pé lórí burúkú níyàwó náà. Òun ni wọ́n tún wá lọ ń fi ọ̀rọ̀ lọ̀. Ó wá yà ẹ́ lẹ́nu pé ibo ni àkékè ti ṣán ẹ, ibo ni àkékè ti yẹ́yin sí ẹ lára, ibo ni ejò ayé ti lanu tó ti gé ẹ jẹ, kí ló fà á tí a ò fi rí ẹ mọ́ láwùjọ? Mi ò sọ àwùjọ lásán, àwùjọ àwọn ènìyàn gidi, àwùjọ àwọn ọmọ ológo. Ó wá yà ẹ́ lẹ́nu pé kí ló dé ìwọ tó ti ń pa dọ́là, tó ti ń pa pound sterling, tó ti ń gba thousands of hundreds of dollars, tó wá di wípé o ò lè boast of kọ́bọ̀, o ti di from millionaire, billionaire, o di millionaire, from millionaire o di thousandaire, from thousandaire o di nairaneer, from nairaneer o di kọ́bọ̀níà, from kọ́bọ̀níà o ti di sisilia. Hey! Gbọ́ mi o, àsìkò lélẹ̀ kó mọ nǹkan tó ń ṣe. Ẹlòmíà ló ń gbéṣẹ́ wọlé kò dáhùn. Ohun tí àáfà dẹ̀ ṣe fún ẹ, ohun tí babaláwo dẹ̀ ṣe fún ẹ, ohun tí wòlíì dẹ̀ gbìyànjú fún ẹ, kò gbìyànjú half ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Wọ́n ti ń lo mọ́tò, wọ́n ti dè èèyàn. Wọ ẹ̀yìn ẹ wò. Báwo ni inú ẹ̀gbọ́n tó ń fọ̀rọ̀ lọ ṣe rí? Báwo ni inú ọ̀rẹ́ tó ń fọ̀rọ̀ lọ, báwo ló ṣe rí? Ọmọọṣẹ́ ẹni máa ń pa ni. Á pa ẹ́ fún ìyàwó ẹ, á dẹ̀ gba ìyàwó ẹ. Á pa ẹ́ fún ọmọ ẹ, á dẹ̀ gba ọmọ ẹ. Á pa ẹ́ fún iṣẹ́ ẹ, á dẹ̀ take over iṣẹ́ ẹ tó o bá sùn. Àwọn wo ló ń fúnni ní ìkorò ayé, ló ń fúnni mu, ló ń fúnni jẹ, ló ń fúnni, ló ń mú àwọn tó yẹ kó, àwọn wo ló ń sọ dídùn ọsàn, ló ń sọ di kíkorò? Àwọn wo ló ń mú ọmọ ológo parẹ́ lójijì? Kíyèsára fẹ́ni tó ń finú ẹ̀ hàn. Tó bá ti di wípé gbogbo ìgbà ìwọ ló ń wá ọ̀rẹ́ rẹ lọ, tó bá ti di wípé ẹ fẹ́ rìnrìn àjò ìtẹ̀síwájú, ṣọ́ra o. Ọ̀rẹ́ tí ò fìgbà kan wá ẹ rí, ọ̀gá tí ò fìgbà kan pè ẹ́ pé báwo ni nǹkan ṣe ń lọ, jẹ́ ká tún ṣe báyìí, jẹ́ ká tún ṣe báyìí. Ìwọ ló ń fi gbogbo ìgbà wá ọ̀gá lọ, ṣé ìwọ nìkan ló gbọ́n ni? Tó bá ti ń pa òwe fún ẹ pé ṣé ìwọ nìkan ni, ṣẹ́yìn nìkan ni, báwo lẹ ṣe ń ṣe, kíyèsára. Tó bá ti ń wù ẹ́ tó ti lọ pé, "Ah, ọ̀gá mi ọkùnrin ni yín o, ẹ̀gbọ́n mi ọkùnrin mà ní yín, ọ̀rẹ́ mi, ah, ọkùnrin ni ẹ́ o, ah, ṣé ẹ̀yin nìkan ni, báwo lẹ ṣe ń ṣe é?" Tó bá ti ń béèrè bẹ́ẹ̀, kíyèsára o. Èèyàn kì í gbọ́n o, èèyàn kì í tètè mọ̀ o. Ó dìgbà tó bá ṣẹlẹ̀ sí ọ lójijì kó tó mọ̀ wípé ayé le. Ẹ wá gbọ́, mo máa ń sọ kinní kan fún gbogbo ènìyàn tó bá lórí ọ̀fẹ́ àti gbọ́ mi. Kò sẹ́ni tó wà láyé yìí tí ò lẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń béèrè wípé àpótí ẹ̀rí Nazareth, ṣé wàá ṣàwo, wàá ṣàwo, wàá ṣàwo? Mi ò, kò sí tó burú pẹ̀lẹ́ tó ṣàwo, ọ̀nà táwọn mọ̀ ní wọ́n tọ̀. Mo ní wọn lọ́rẹ̀ẹ́, mò ń bá wọn ṣe, mò ń ṣe mídíà fún wọn, mò ń gbé wọn jáde, mò ń promote wọn dáadáa lórí péjì mi. Ṣùgbọ́n ẹ gbọ́ o, ẹlẹ́gbẹ́ lójú, ǹjẹ́ o ti mọrú ẹgbẹ́ tó gbé wá sáyé? Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ti dàrú torí pé lọ́kọláya wọn ò mọ̀ túmọ̀ ẹgbẹ́ tí wọ́n ṣe lọ́run kan tó dáyé, wọn ò mọ ẹgbẹ́ tó ṣẹ̀ wọ́n wá sáyé, wọn ò mọrú ẹni tó yẹ kó bá rìn, wọn ò mọ bí tó yẹ kó ti rí wọn. Ẹ gbọ́, gbogbo ẹlẹ́gbẹ́ kọ́ ló lo gbogbo iṣẹ́. Tí ẹlẹ́gbẹ́ ò bá sí tó fi àṣírí kalẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ awo. Ohun tí awo wo ń kókó mọ́, òun làṣírí, ẹlẹ́gbẹ́ ló làṣírí. Àìmọye ọmọ tá a bí lálàṣírí, àìmọye ọmọ tá a bí lálẹ́ agbára, ìgbà tó délé ayé tán làwọn awo ló bo àṣírí yẹn. Kí wá ní àṣírí? Kí wá ní awo? Gbogbo èèyàn kọ́ ló máa ṣe awo. Gbogbo awo dẹ̀ kọ́ ní awo tó dáa. Gbogbo ọ̀rẹ́ kọ́ ni ọ̀rẹ́ tó dáa. Gbogbo wòlíì, gbogbo àfáà, gbogbo pásítọ̀ kọ́ ló dáa. Ṣùgbọ́n a sì ráwọn tó dáa. Má bá wọn sọ pé kò sí èèyàn mọ́. Má bá wọn sọ pé kò sẹ́ni rere mọ́. Ẹni rere ṣì ń bẹ o. Tó bá ní kò sẹ́ni rere mọ́, ìwọ ńkọ́? Irú ẹni ní rí ní he. Kíyèsára. Ohun tó ń gbọ́, ibi tó ti ń gbóhùn, àwọn tó ń gbóhùn wọn, àwọn ló máa sọ bọ́ọ̀lá rẹ̀ ṣe máa rí. Tó bá ti di pé kíkan ló ń jáde níbẹ̀ ní gbogbo ìgbà, ah, kò lè dá o, ọ̀gá kò lè dá o, kò lè jọra wọn o. Ah, tó bá ti di complain all the time, ẹni tó ń bá rìn tí ò ní contribution kankan sí ayé ẹ, àfi complain. It's better you make a U-turn before it will be too late. Discover whom you are today. Ẹgbẹ́ wo ló rọ̀ ẹ́ wá sáyé? Ẹgbẹ́ wo ló délé ayé ṣe? Àìmọye ó ṣe ní láàánú, ọ̀pọ̀lọpọ̀ wòlíì, àfáà, ajínrere, pásítọ̀, imam, babaláwo, wọn ò dára wọn mọ̀, wọn ò mọ ẹgbẹ́ tí wọ́n ṣe, wọn ò mọ nǹkan tí wọ́n jẹ́. Wọ́n á tún máa jèèwọ̀. And what is the best solution? Wọ́n máa ń sọ, màá tún máa sọ ní gbogbo ìgbà. The best solution òun ni wípé get a role model. Ta la tiẹ̀ jọra nínú ìwà? Ta la jọra nínú ìṣesí? Ta la jọra nínú ọ̀rọ̀? Ta la jọra nínú achievement? Ta ni ìṣẹ̀dá mi gbà fún? It will not be by force. Kì í ṣe nípa ipá lẹ fi jọra. Wàá rí pé easily o kàn rí wípé ẹni yìí nǹkan mi jọ tiẹ̀. Gbàfẹ́ nìkan, tẹ̀lé nìkan. Tó bá ti di wípé ò láṣáájú, ó máa ṣeé ṣe, ó máa nira láti gùnkè. Kò ní nira fún gbogbo yín tẹ́ gbọ́ mi láàárọ̀ yìí. Kò jẹ́ bó ṣe jẹ́. Àpótí ẹ̀rí tẹ̀síwájú adúláwọ̀. Ẹ lọ dán iṣẹ́ yìí wò. Mo ti fún wa rí, mo tún fẹ́ fún wa lẹ́ẹ̀kan sí. Back to sender ńlá ni. Tó bá wà lára ẹ, apá ọ̀tá ò lè ká ẹ lójijì. Afẹ́ òwú bá mi wá. Mú kóró atare mẹ́sàn-án sínú ẹ̀. Ṣa òkúta akọ mẹ́sàn-án kéékèèké, ṣá sínú ẹ̀. Epo ọ̀bọ̀ díẹ̀ fi sínú ẹ̀. Igi ńlá díẹ̀ fi sínú ẹ̀. Di òwú yẹn pa, wé e sọ́ di èkó bẹ́rẹ́, wé ní òwú dúdú àti òwú funfun. Rán ní awọ funfun lápá kan, àwọ̀ pupa lápá kan. Jẹ́ kó máa wà lára ẹ̀ ní gbogbo ìgbà. Oh my goodness. Máa bu perfume sí lórí tàbí kó máa bu ọtí sí lórí. Máa ṣàdúrà ẹ̀. Ọlọ́run kò rorò, àwa ènìyàn là ń fi ayé nira wa lára. Ọlọ́run ò dẹ́nìkan kó mà ní lárí o. Ayé ló ń bani lọ́kàn jẹ́, ayé ló ń bani lógo jẹ́, ayé ló ń daṣọ sí, ló ń da epo sáṣọ àlà. Obìnrin yìí gbọ́nra nù nílé ọkọ tó wà yẹn, ó sì lè ṣe rere o, tó bá mọ nǹkan tó ń ṣe. Ọkùnrin yìí gbọ́nra nù, iṣẹ́ tó dòkú yẹn ó sì lè sọjí. Kò sí nǹkan tó ń jẹ́ pé mo lo oògùn kò ṣiṣẹ́. Àwọn tẹ́ dìjọ wà, ilé tó ń gbé, àdúgbò tó ń wà, ọ̀gá tó gbà fún, ọ̀rẹ́ tó jẹ́ kó súnmọ́ ẹ, ibi tó ti lọ ń jẹun, ibi tó ti lọ ń mu, tó o bá ti kíyèsára, tó o bá ti jẹ́ kó jẹ ẹ́ tán, tiẹ̀ tán nìyẹn. Kó tó di pé worst, dìde lónìí kó gbéra sọ. Kò sẹ́ni tí ò lẹ́gbẹ́. Gbogbo ènìyàn ló lẹ́gbẹ́, ṣùgbọ́n gbogbo akọ́lá máa ṣàwò láyé. Àìmọye ọmọ tó bí pẹ̀lú àṣẹ àtòkè wá, tó jẹ́ pé ìgbà tó délé ayé tán ló tó ṣàwò, tó fi bo rẹ̀ láṣìírí. Mi ò takò awo, mi ò bá wo jà, ṣùgbọ́n ẹgbẹ́ ọ̀run ó ju tayé lọ. Nínú ẹgbẹ́ ọ̀run kò sí lára, kò sábòsí. Mò ń lọ, mò ń bọ̀, mi ò tíì dé. Kóró atare mẹ́sàn-án, wàá kó sí inú afẹ́ òwú. Gbìyànjú fi èpo ọ̀bọ̀ díẹ̀ sí, fi igi ńlá díẹ̀ sí, ṣa òkúta kọ kéékèèké mẹ́sàn-án, wé ní òwú dúdú, òwú funfun. Rán apá kan ní pupa, rán apá kan ní dúdú. Apá yìí ò ní ká wa. For more information, 08060683917. WhatsApp voice note nìkan ní kẹ́ ṣe, ẹ má pè mí direct. Ní agbára Olúwa Ọlọ́run Elédùmarè, àti là àti jẹ àti jẹ́nìyàn tèmi tiwọ́ tó rà mí àdúrà yìí ṣe, gbogbo ẹ̀yin follower ní tòótọ́, not just ordinary fan, àti gùnkè wa kò ní nira, àti jẹ wa kò ní bọ́ síbi tó ṣòro. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ adúláwọ̀. Ó dìgbà kan náà.
Thank you for your time. Then finally, ẹ̀yin fans, ẹ̀yin lovers, ẹ̀yin followers, a ò ní mọ̀ nira láyé, ara ò ní ní wá. Ilé ayé máa tù wá lára lágbára Èdùmàrè. Mi ò ń ṣe ẹni tó máa ń ka nǹkan sí, ṣùgbọ́n mo rí i pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ tí mo fẹ́ ká kíyèsí. Mi ò sí ní YouTube, mo ṣẹ̀ṣẹ̀ ṣí YouTube ni. In fact, a ò tí ì pé 100, a ò pé 50. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, Májẹ̀mú Adúláwọ̀ Foundation International. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń follow Àpótí Ẹ̀rí Nazareth lórí YouTube, fake account lẹ́ ń tẹ̀lé o, fake account lẹ́ ń subscribe sí. Ibi tí mò ń fi confirm iṣẹ́ mi tó kù sí, tí mo fẹ́ máa fi sí, Májẹ̀mú Adúláwọ̀ Foundation International. Subscribe to that page, support that page. Ẹ ò ní wálẹ̀, àwa náà ò ní wálẹ̀. Ire o.